Ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Sọ̀rọ̀ sókè o.
Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù, pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ o Jésù, pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù, pé mo ní ọ láti máa sábà. Mo yìn ọ́ o Jésù, pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Ẹlòmíràn ti kú. Ẹlòmíràn rẹwà. Ẹlòmíràn ti rí títì tí mọ́tò ti fẹ́ pa.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi ò bá lè dúpẹ́ àṣepé mi ò mọ̀re. Èmi ò bá lè dúpẹ́ àṣepé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ọ̀gá mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fara ìdí. Èmi ò bá lè dúpẹ́ àṣepé mi ò mọ̀re.
Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fáńbàrà kiri. Èmi ò bá lè dúpẹ́, àṣepé mi ò mọ̀re.
Jésù yóò, Jésù yóò, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, Ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀. Tó bá ṣe ènìyàn ló dúró ni, wọ́n á ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni, á ti máa ṣèrègún. Onídùúró mi, ẹ ṣé o.
Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni, á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni, á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, á ti máa ṣèrègún. Onídùúró mi, ẹ ṣé o.
Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Tó bá ṣe ènìyàn ló dúró ni, á ti máa sọ̀rọ̀. Tó bá ṣe ènìyàn ló dúró ni, á ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró ni, á ti máa ṣèrègún. Onídùúró mi, ẹ ṣé o.
Onídùúró mi, ẹ ṣé o. Onídùúró mi, ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni, á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni, á ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, á ti máa ṣèrègún. Onídùúró mi, ẹ ṣé o.
Títí láéláé lọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ títí láéláé.
Títí láéláé lọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọpẹ́ mi lọ́dọ̀ rẹ.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Yìn Olùgbàlà.
Fún yín Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìfẹ́ wa mi, mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Ó ṣé Jésù, ó ṣé bàbá.
Gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyèsí.
Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì Tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan lọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, ẹni tó yẹ láti mọ̀ yìn. Lẹ́yìn rẹ kò tún sí ẹlòmíràn mọ́. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn àtògo ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ Ọlọ́run gbà, ìwọ Ọlọ́run atóbi jùlọ, ìwọ Ọlọ́run ológo jùlọ, ìwọ Ọlọ́run ẹlẹ́rù ni, nítorí pé ìwọ nìkan ló yẹ láti mọ̀ yìn, láti mọ̀ gbéga, láti mọ̀ fọpẹ́ àtògo fún. Mo sọ pé kábíyèsí Ọlọ́run ayérayé. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ fún gbogbo oore rẹ lórí ayé mi. Ògo ní forúkọ rẹ fún títóbi àtàgbára rẹ lórí ayé mi. Ògo ní forúkọ rẹ, ìwọ Ọlọ́run atóbi jùlọ, olóore ọ̀fẹ́, àtìlẹ́yìn tòótọ́ tí kì í ti lójú. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Mo júbà rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ẹ̀fín rẹ, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Mo ní kábíyèsí rẹ, Ọlọ́run ọ̀gá ògo, ìjìnlẹ̀ fẹ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ayé mi sọ nípa orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A lọ kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Ẹ́sítérì orí 7, ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 10 rẹ̀. Ẹ́sítérì 7:3 títí dé 10. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà náà ni Ẹ́sítérì ayaba dáhùn wípé,
Nígbà náà ni Ẹ́sítérì ayaba dáhùn pé,
bí mo bá rí oore ọ̀fẹ́ lójú rẹ, ọba,
bí mo bá rí oore ọ̀fẹ́ lójú ọba,
bí o bá sì wu ọba,
bí ó bá sì wu ọba,
mo bẹ̀bẹ̀ kí a fi ẹ̀mí mi bùn mi.
Mo bẹ̀bẹ̀ kí a fi ẹ̀mí mi bùn mi.
Nípa ẹ̀bẹ̀ mi
Nípa ẹ̀bẹ̀ mi
àti àwọn ènìyàn mi nípa ìbéèrè mi.
àti àwọn ènìyàn mi Nípa ìbéèrè mi.
Nítorí a ti tà wá,
Nítorí a ti tà wá,
èmi àti àwọn ènìyàn mi,
èmi àti àwọn ènìyàn mi, láti run wá, láti pa wá, Kí a lè parun.
láti run wá, láti pa wá, kí a lè parun. Ṣùgbọ́n bí ó ṣe pé
Ṣùgbọ́n bí ó ṣe pé
a ti tà wá fún ẹrúkùnrin
a ti tà wá fún ẹrúkùnrin
àti ẹrúbìnrin ni, èmi ìbá pa ẹnu mi mọ́.
àti ẹrúbìnrin, Èmi ìbá pa ẹnu mi mọ́.
Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀tá náà kò lè di òfo ọba.
Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀tá náà kò lè di òfo ọba.
Nígbà náà ni Ahaswerusi ọba dáhùn.
Nígbà náà ni Ahaswerusi ọba dáhùn.
Ó sì wí fún Ẹ́sítérì ayaba pé,
Ó sì wí fún Ẹ́sítérì ayaba pé,
ta ni olúwa rẹ̀ náà?
Ta ni olúwa rẹ̀ náà?
Níbo ni ó sì wà?
Níbo ni ó sì wà?
Tí ó jẹ́ gbé lé ọkàn rẹ̀
Tí ó jẹ́ gbé lé ọkàn rẹ̀ Láti ṣe bẹ́ẹ̀.
láti ṣe bẹ́ẹ̀? Ẹ́sítérì sì wí pé,
Ẹ́sítérì sì wí pé,
ọlọ̀tẹ̀ ènìyàn àti ọ̀tá náà ni Hámánì,
ọlọ̀tẹ̀ ènìyàn àti ọ̀tá náà ni Hámánì,
ẹni búburú yìí.
Ẹni búburú yìí.
Nígbà náà ni ẹ̀rù bà Hámánì níwájú ọba àti ayaba.
Nígbà náà ni ẹ̀rù bà Hámánì níwájú ọba àti àwọn ọba.
Ọba sì dìde ní ìbínú rẹ̀.
Ọba sì dìde ní ìbínú rẹ̀.
Kúrò níbi tí àsè tí wọ́n fi níbi kúrò níbi tí àsè
Kúrò níbi tí àsè
tí wọ́n mu ọtí wáìnì.
Tí wọ́n mu ọtí wáìnì.
Ó bọ́ sí àgbàlá ààfin.
Ó bọ́ sí àgbàlá ààfin.
Hámánì sì dìde dúró láti tọrọ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ Ẹ́sítérì
Hámánì sì dìde dúró láti tọrọ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ Ẹ́sítérì ayaba,
ayaba, nítorí ó ti rí i pé ọba ti pinnu ibi sí òun.
Nítorí ó ti rí pé ọba ti pinnu sí òun.
Nígbà náà ni ọba pẹ̀yìndà
Nígbà náà ni ọba pẹ̀yìndà
láti inú àgbàlá ààfin
láti inú àgbàlá ààfin
sínú ibi tí wọ́n ti mu ọtí wáìnì.
Sínú ibi tí wọ́n ti mu ọtí wáìnì.
Hámánì sì ṣubú létí ibi ìrọ̀gbọ̀kú
Hámánì sì ṣubú létí ibi ìrọ̀gbọ̀kú
lórí èyí tí Ẹ́sítérì jókòó.
Lórí èyí tí Ẹ́sítérì jókòó.
Nígbà náà ni ọba wí pé,
Nígbà náà ni ọba wí pé,
yóò wá fi ipá bá aya ṣe lọ́dọ̀ mi.
Yóò wá fi ipá bá aya ṣe.
Nínú ilé bí. Bí ọ̀rọ̀ náà ti ti ẹnu ọba jáde,
Bí ọ̀rọ̀ náà ti ti ẹnu ọba jáde,
wọ́n bo ojú Hámánì.
Wọ́n bo ojú Hámánì.
Aribónà, ọ̀kan nínú àwọn ìwẹ̀fà,
Ọ̀kan nínú àwọn ìwẹ̀fà,
sì wí níwájú ọba pé,
sì wí níwájú ọba pé,
Sá wò ó, igi tí ó ga ní 50 ìgbọ̀nwọ́,
Igi tí ó ga ní 50 ìgbọ̀nwọ́,
tí Hámánì ti rì nítorí Mọ́dékàì,
tí Hámánì ti rì nítorí Mọ́dékáì,
tí ó ti sọ ọ̀rọ̀ rere ní fún ọba.
Tí ó ti sọ ọ̀rọ̀ rere ní fún ọba.
Ó wà ní òrò ní ilé Hámánì.
Ó wà ní òrò ní ilé Hámánì.
Ọba sì wí pé, Ẹ so rọ̀ lórí rẹ̀.
Ọba sì wí pé, Ẹ so rọ̀ lórí rẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n so Hámánì rọ̀ sórí igi
Bẹ́ẹ̀ ni wọ́n so Hámánì rọ̀ sórí
tí ó ti rì fún Mọ́dékàì.
Tí ó ti rì fún Mọ́dékáì.
Ìbínú ọba sì rọlẹ̀.
Ìbínú ọba sì rọlẹ̀.
Amen. Àti tá bá wo ẹsẹ̀ Bíbélì yìí gùn dáadáa, kí lóhun tó ṣẹlẹ̀ níbí? A rí i pé ohun tó ń ṣẹlẹ̀ òun náà di wípé kí ni ìgbé ayé búburú Hámánì, èrò búburú Hámánì, ìgbésẹ̀ búburú Hámánì, ọ̀rọ̀ búburú Hámánì àti ète búburú Hámánì, òun náà ló ṣekú pa Hámánì. Òun náà ló sọ Hámánì di bẹ́ẹ̀ ti pé ohun àtẹ̀mọ́lẹ̀, ohun àtẹ̀pa àti rédèrèdè. So èyí tí Ọlọ́run fi ń rán èmi àti ẹ létí, tó fi ń pè mí àti ẹ ṣàkíyèsí wípé kí ni ká jẹ́ oníwà rere, ká má sì jẹ́ oníwà búburú, ká jẹ́ àní ẹni tí ó ṣe mú yangàn níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo. Ìwà rere, èrò rere, èrè rere, jíjẹ́ni rere, a rí wípé kò sí ń tọ́ da tó. Ìdí ni tọ́lọ́run fi sọ wípé kí ni fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo agbára rẹ, gbogbo tó ní, gbogbo ìmọ̀ rẹ àti òye rẹ fẹ́ òun Olúwa Ọlọ́run alààyè. Èyí tó tún dàbí rẹ̀ ní wípé kí ni fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. A rí i pé tó bá ti ṣe eléyìí, ó ti kó gbogbo òfin já. Èyí tó túmọ̀ sí wípé kí ni kò lè ní ìfẹ́ tí Ọlọ́run sọ yìí nítòótọ́ àti ní òdodo, kó wá jẹ́ wípé ó tún jẹ́ oníwà búburú mọ́. No, no, kò lè ṣeé ṣe. Tó bá fi lè ní ìfẹ́ òtítọ́ àti òdodo yìí, ìjẹ́ pé ó fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo inú, gbogbo ayé rẹ, gbogbo ohun tí ọpọlọ rẹ, ìmọ̀ àti òye rẹ àti ìmọ̀yàn rẹ tí ó fi ní ìfẹ́ Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo, ó fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Tó bá fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ, kò sí ohun kan ní tó lè mú ọ láti máa gbé ìgbé ayé ìwà búburú mọ́. Èyí tí Ọlọ́run fi yé mi àti ẹ wípé kí ni tó bá ti rẹ́ nìkan tí ń bínú ọmọ ẹnìkejì, gbà yí pé kí ni ẹlẹ́tàn ni, kì í ṣẹni tí ó ní ìfẹ́ Ọlọ́run. Ó lè máa rí pẹ̀lú rẹ kọjá pé lóòótọ́ àti lódodo ó ń yọ̀ pẹ̀lú rẹ, ó ń dunnú sí ọ, ó ń ṣe dáadáa sí ọ, ṣùgbọ́n níwọ̀nba tó bá ti rí wípé ó jẹ́ nìkan tí ń bínú ẹnìkan, tí ń kórè ẹnìkan, tí ń ṣèbàjẹ́ ẹnìkan, tí ń ṣe lára ẹnìkan, gbà wípé kí ni irọ́ nípa, kì í ṣẹni tí ó ní ìfẹ́. Ìwọ gangan tí ń ṣe dáadáa sí, ó ní ètè mìíràn tí ọ̀dá tí ó ní lórí ayé rẹ àbí tí ó ń gbégbèsè lé lórí ọ̀rọ̀ ayé rẹ. Tó bá tètè ṣọ́ra pẹ̀lú rẹ̀, á rí wípé ìwọ gangan fúnra rẹ ó tún padà bọ́ sínú ìkòkò ìsásùn ọbẹ̀ tí ó gbé kaná láti fi sè ọ́ jiná. Gẹ́gẹ́ bó ṣe ń ṣe gbogbo àwọn ènìyàn yòókù, bẹ́ẹ̀ náà ni yóò ṣe ìwọ náà jiná. So Ọlọ́run sọ fẹ́mi àti ẹni pé ẹ jẹ́ ká jẹ́ oníwà rere, elérò rere, ọlọ́gbọ́n rere, onímọ̀ràn rere, oní aláfojúsùn rere àti olùbádámọ̀ràn rere. Ìyẹn ní gbogbo ọ̀nà wa ká jẹ́ ẹni rere. Èyí tó pé láti jẹ́ ènìyàn rere, ìmọ̀ múyàn pọ̀ sí nígbà gbogbo, lọ́jọ́ gbogbo ní ìgbéga. Lónìí, Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa àwọn nǹkan tí wọ́n jẹ́ èrè àwọn ènìyàn búburú. Kí ni tí wọ́n jẹ́ èrè àwọn ènìyàn búburú? Òun náà la rí tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Hámánì. Tá bá kíyèsí nínú ẹsẹ̀ àkọ́kọ́, nígbà tí ẹsẹ̀ kẹta yẹn, a rí wípé kí ọba béèrè lọ́wọ́ Ẹ́sítérì pé kí ni tí ń fẹ́. Ó ti tó ijọ́ mẹ́ta tí sà ń pè wọ́n wípé kí wọ́n wá jẹ, kí wọ́n wá mu, tí ń dáná fún wọn láì ṣe pé ọdún bẹ.
Ṣùgbọ́n tí Ẹ́sítérì ò sọ nǹkan kan fún ọba wípé ìyìn tóun fẹ́ ni. Nígbà tó di ijọ́ kẹta lẹ́sítérì tó gbé ìgbésẹ̀ tó wá sọ wípé nígbà náà ni Ẹ́sítérì ayaba dáhùn wípé, bí mo bá rí oore ọ̀fẹ́ lójú rẹ ọba, bí ọba sì wu ọba, mo bẹ̀bẹ̀ kí a fi ẹ̀mí mi bùn mi nípa ẹ̀bẹ̀ mi àti àwọn ènìyàn mi nípa ìbéèrè mi, nítorí a ti tà wá, èmi àti àwọn ènìyàn mi, láti run wá, láti pa wá, kí a lè parun. Ṣùgbọ́n bí ó ṣe pé a ti tà wá fún ẹrúkùnrin àti ẹrúbìnrin ni, èmi ìbá pa ẹnu mi mọ́, bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀tá náà kò lè di òfo. Ìbéèrè tí Ẹ́sítérì fẹ́ béèrè lọ́wọ́ ọba tó fi ń ṣe àsè ní ojoojúmọ́, ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta ni fún wọn pé kí wọ́n jẹ Hámánì àti ọba. Ohun tó fẹ́ béèrè ni wípé kí ẹ̀mí òun àti àwọn ènìyàn òun kó bọ́ lọ́wọ́ ikú ìparun èyí tí Hámánì ti ṣe fún wọn. Kí ló fà tí Hámánì fi ṣètò àti pa Mọ́dékáì run àti àwọn ìran rẹ̀? Kò sí nǹkan méjì, nítorí pé kí ni? Ó jẹ́ oníwà búburú, nítorí pé kí ni? Ó jẹ́ elérò búburú, nítorí pé kí ni? Ó jẹ́ onímọ̀ràn búburú, nítorí pé kí ni? Ó jẹ́ aláìda ènìyàn, onírìn búburú, nítorí pé kí ni? Ó jẹ́ olórí àwọn ìka ènìyàn, àwọn ènìyàn búburú, nítorí pé kí ni? Gbogbo àwọn tó jẹ́ ènìyàn búburú ló ń bá ṣe. Ó ti gbàgbé ẹsẹ̀ Bíbélì tó sọ wípé kí ni? Ọ̀bẹ ti pé ìbùkún ni fún ọkùnrin náà, ìbùkún ni fún ẹni náà tí ó rìn nípa àwọn ènìyàn búburú, tí kò dúró lọ́dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò jókòó pẹ̀lú àwọn ẹlẹ́gàn. So ó wá jẹ́ olórí ìgbìmọ̀ àti àwọn ìka ènìyàn àti àwọn èèyàn búburú pátápátá. Kí nìdí? Nítorí pé kí ni? Hámánì kọ̀, Mọ́dékáì kọ̀ láti forí balẹ̀ fún, láti dọ̀bálẹ̀ fún, láti sọ, láti kí ní dánsákì rẹ o, ìwọ gbákejì ọba lásán. Yẹn ni pé kí ni? Ìgbéraga àti ìjọra ẹni lójú. Ta ni Hámánì gan? Hámánì ni ẹni tí inú ọba dùn sí. Mo fẹ́ kẹ́ kíyèsí àárín ẹ dáadáa. Hámánì òun lẹni tí inú ọba dùn sí gidi gan, tó sì fẹ́ràn rẹ̀ ju gbogbo àwọn ìjòyè rẹ̀, ìyẹn àwọn olùbáṣiṣẹ́ rẹ̀ gbogbo yòókù lọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, bí ààrẹ orílẹ̀-èdè bá wà, yóò ní àwọn mínísítà lóríṣiríṣi, ṣùgbọ́n nínú àwọn mínísítà yẹn yóò ní ẹnìkan nínú wọn tó jẹ́ pé kí ni, ó fẹ́ràn gidi gan, tó sì fọkàn tán pátápátá, èyí tí yóò mú tí ó wà ní ẹ̀gbẹ́ rẹ̀, tí ó jẹ́ igbákejì rẹ̀. Irú rẹ̀ ni Hámánì jẹ́. Hámánì jẹ́ ẹni tí inú ọba dùn sí gidi gan, tó sì fẹ́ràn, tó sì fọkàn tán, tó jẹ́ pé òun àti ọba wọléwọ̀de ni. Tí ọba ò bá rí níjọ́ kan, ọba ò lè ní ìsinmi ọkàn, àfi kí ọba sáà rí. Ìyẹn pé ọba fẹ́ràn rẹ̀ débi wípé ó fi jẹ igbákejì rẹ̀, bí ó ti jẹ́ pé kò yẹ ní ipò yẹn, ṣùgbọ́n nítorí ìfẹ́ tí ọba ní ṣe àti wípé bí wọ́n ṣe súnmọ́ra wọn sí, tó jẹ́ pé kòríkòsùn ni wọ́n, lọ́ba fi yàn ní gbákejì rẹ̀. Ẹ wo adúrú oore ọ̀fẹ́ tó rí gbà, ẹ wo àánú tó rí gbà, ẹ wo ojú rere tó rí gbà, ẹ rí ìyọ́nú tó rí gbà, bó ṣe pọ̀ tó. Ó wá ti torí wípé kí ni, ẹyọ ẹnìkan péré, ó kọ̀ láti kí ni pé dánsákì rẹ o, kábíyèsí rẹ o, ẹyẹ ìwọ gbákejì ọba. Nítorí ẹnìkan, a sọ pé òun fẹ́ pa ẹni yẹn run, yóò sì tún pa gbogbo tí ń jẹ́ ìran rẹ̀ run. Tí ó bá jẹ́ ènìyàn búburú, tí ó bá jẹ́ ènìyàn ìkà, tí ó bá jẹ́ ẹni ibi, tí ó bá jẹ́ onírìn búburú, tí ó bá jẹ́ onígbìmọ̀ búburú, bó lẹ́nìkan ṣoṣo nínú gbogbo àwọn ènìyàn tí wọ́n bẹ lóde tí wọ́n ń kí, tí ó yẹ pé ẹyọ ẹnìkan tó bá tí wọ́n lọ́hùn tí ò kí yẹn ló wá fẹ́ fi àjùlọ rẹ̀ hàn fún. Ibi tí wàhálà ti gbé bẹ̀rẹ̀ ni o, nípa ọ̀rọ̀ Hámánì. So Hámánì òun lẹni tí inú ọba dùn sí gidi gan. Ẹ wá wo tó ṣẹlẹ̀ níbí, ẹni tí inú ọba dùn tó bá fẹ́ràn gidi gan, débi pé ó yọ àwọn kan kúrò láti fi Hámánì sí ipò yẹn. Òun náà ni ọba tún di ẹni tí ọba tún sọ wípé kí ni, kí wọ́n lọ sọ̀rọ̀ sí orí igi. Kí nìdí? Ọba kan náà tó fẹ́ràn náà ló sàtún wà níbẹ̀. Ọba kan náà tó yọ ẹnìkan kúrò nípò tó sì fi sípò tó jẹ́ gbákejì rẹ̀, tẹ́bọ̀n náà ló sọ wípé wọ́n lọ sọ sórí igi, nítorí ìwà búburú ọwọ́ rẹ̀, nítorí èrò búburú ẹ̀ṣẹ̀ rẹ̀, nítorí èrò búburú ọkàn rẹ̀, nítorí bẹ́ẹ̀ tí pé ìmọ̀ràn búburú rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. So èmi àti ẹ, Ọlọ́run pé èmi àti ẹ ṣàkíyèsí níbí àyè wípé kí ni, Ẹ jẹ́ ká jẹ́ ènìyàn rere, elérò rere, onígbé ayé, ẹni tí ń gbé ìgbé ayé rere, ẹni tó sì ní ìrìn ẹsẹ̀ rere lẹ́sẹ̀, ẹni tó ní ọwọ́ rere nínú ohun gbogbo tí bá ń ṣe, ẹni tó ní ojú rẹ̀ tẹ́ pé ire nìkan àní ló fi ń wò, àní ire nìkan ló fi ń rí, àní ire nìkan ló fi ń wá káàkiri. Ẹ ká jẹ́ ẹni tó ní ẹnu tẹ́ pé ẹnu wa kìkì ọ̀rọ̀ ire nìkan ló ń ti ibẹ̀ jáde. Ẹ ká jẹ́ ẹni tí ẹ pé imú rẹ̀ ire nìkan ní mí símú ní mí sóde. Ẹ ká jẹ́ tẹ́ pé etí rẹ̀ ire nìkan nígbà gbogbo ni ó fi ń gbọ́, kò fi gbọ́ ibi rárá àtọ̀rọ̀. Bó ti kú ọmọ sọ nípa nǹkan tí jẹ́ ibi, ìyẹn ni pé tá a bá sọ pé kétí akọ́ ọmọ gbọ́ rẹ̀ nìkan, kò túmọ̀ sí wípé kí ni ká mọ̀ gbọ́ nǹkan kan, ká mọ̀ gbọ́rọ̀ mọ̀. Ìdí àwọn sọ fún wa ni pé ibi tí máa ti gbé ń kóra jọ pọ̀ ní ti ibi, ní ti búburú, ní ti kà, tí wọ́n ti gbé ń gbìmọ̀ pọ̀ láti mọ ṣiṣẹ́ ibi, o gbọ́dọ̀ kúrò níbẹ̀, o gbọ́dọ̀ jìnnà sí wọn. Tó bá ti ní àǹfààní àti sọ fún wọn wípé ní tẹ̀ ń ṣe yìí kò dáa, ẹ mọ́ ṣe. Ṣùgbọ́n àǹfààní bẹ fún ọ láti ṣe kíni, láti kúrò láàárín àwọn ènìyàn búburú yẹn, láti sún síwájú, láti lọ mọ gbé ìgbé àlàáfíà, láti lọ mọ béèrè fún oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè láti mú kí ìmọ̀ búburú àti ète búburú wọn kó má sí kíni, kó má sí ṣe. So kí etí rẹ kó mọ gbọ́ ire nìkan, kí inú rẹ kó sì mọ wá, kó mọ dunnú, kó mọ yọ̀, kó ọkàn rẹ kó mọ yọ̀, káyọ̀ rẹ kó mọ kún nígbà gbogbo fún ohun gbogbo tí ń jẹ́ ire, kó má jẹ́ fún ti ibi, gẹ́gẹ́ bí irú ti Hámánì. Ẹ jẹ́ ká wò nípa ìgbé ayé búburú, ìgbé ayé tí ó jákujàku, ìgbé ayé dìndìnrìn, ìgbé ayé wèrè. Hámánì ó sọ oore ọ̀fẹ́ àtàánú àtojú rere tó ní lọ́dọ̀ ọba, ó sọ ọ́nù pátápátá. Tí mo bá jẹ́ ènìyàn búburú, tí mo bá jẹ́ onírìn búburú, tí mo bá jẹ́ ọlọ́wọ́ búburú, tí mo bá jẹ́ elérò búburú, tí mo bá jẹ́ olójú búburú, ẹni ẹlẹ́nu búburú, elétí búburú, onírun búburú, tí mo bá jẹ́ gbogbo ẹni búburú búburú, kò sí tàbí ṣùgbọ́n màá sọ oore ọ̀fẹ́ àtàánú àtojú rere Ọlọ́run, màá sọ nù pátápátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ náà. So kí ọmọ bàjẹ́ wípé oore ọ̀fẹ́ àtàánú àtojú rere Ọlọ́run yọ ká kúrò lórí ayé rẹ, ọdún tó fi jẹ́ wípé kí ni o gbọ́dọ̀ jẹ́ ènìyàn rere. Èyí tí Ọlọ́run fi ń kọ sí èmi àti ẹ wípé kí ni ká jẹ́ ènìyàn rere, ká jẹ́ elérò rere, ká jẹ́ oníwà rere, ká jẹ́ onírìn rere, kí gbogbo nǹkan tá a bá ṣe kó máa jẹ́ ní rere, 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 rere pẹ̀lú gbogbo ènìyàn láì dá ẹnì kankan sí. Ìwà rere, Yorùbá tí ẹ mọ́ sọ, ìwà rere ni ẹ̀ṣọ́ ènìyàn. Kò sí tó dàbí ìwà rere. Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí, ẹ jẹ́ ká jẹ́ oníwà rere. Àkókò sì tó bẹ́ẹ̀. So kò dá mi lójú pàdé lọ jìnnà, ṣùgbọ́n ó ṣeé ṣe ká tún padà sórí ẹsẹ̀ Bíbélì yẹn kan náà ní ọ̀la. Ẹ jẹ́ ká jẹ́ oníwà rere ni Ọlọ́run béèrè lọ́wọ́ èmi àti ẹ. Lóòótọ́ àti lódodo, Ọlọ́run ti mú ọ kúrò nínú ogun, ègún, èpè àti májẹ̀mú àti ègún àlá àti ẹrú ayé àti Sátánì àtàwọn ìjọba òkùnkùn. Ọlọ́run ti fún ọ lágbára láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín àti ògo rẹ padà. Ṣùgbọ́n tí o bá jẹ́ oníwà rere, tí o bá jẹ́ onírìn rere, ọlọ́wọ́ rere, elérò rere, olójú rere, onímú rere, elétí rere, tí gbogbo àgọ́ ara rẹ tí ó bá jẹ́ rere, tó jẹ́ pé kí ni ìbúburú ni, gbọ́ mi, gbogbo ohun tí o gbà padà yẹn yóò tún padà bọ̀ mọ́ lọ́wọ́. Àwọn tọ́lọ̀ ti mú ọ borí yẹn, ègún, èpè àti májẹ̀mú ràn, àwọn tọ́lọ̀ ti fún ọ lágbára láti lè kọlù, láti gba gbogbo ohun tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín rẹ padà, wọ́n tún padà tún dìde, wọ́n sì tún padà borí rẹ̀. Èyí ni mọ́ ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí ó bá di wípé kí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbádùn tán, tí wọ́n jí ogún gbogbo tí wọ́n ní tán, tí wọ́n jẹ, tí wọ́n yó tán, wọ́n wà kọ̀yìn sí Ọlọ́run, wọ́n wà lọ́mọ ṣe tó wù wọ́n. Á rí wípé kí ni Ọlọ́run mọ́ káwọ́ gbéra, ìmọ̀ wò wọ́n ràn, yóò wá mú kí ọ̀tá tí ò tó èékánná ẹsẹ̀ wọn tó kéré jùlọ kó mọ fìyà jẹ wọn, kó kó wọn lẹ́rú. Ṣé ìwọ náà fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó dàbí àwọn Ísírẹ́lì tó yẹ pé nígbà tí wọ́n bá yó tán, wọ́n máa sọ pé kò sí Ọlọ́run mọ́, wọ́n á lọ mọ́ ṣe nǹkan míì tó yàtọ̀ sí ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run? Gbọ́ mi, jẹ́ oníwà rere, má jẹ́ oníwà búburú. Bí Ọlọ́run ṣe ń tì ọ́ lẹ́yìn tó sì fún ọ lágbára láti máa gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo rẹ̀ àti ìpín rẹ̀ àti rere padà ní ojoojúmọ́, lóòrèlóòrè, ní gbogbo ìṣẹ́jú. Bí Ọlọ́run ṣe ń jẹ́ agbára fún ọ láti máa gbé ọ, láti máa tayọ, láti máa lékè, láti máa ní àṣeyọrí rẹ̀ nígbà gbogbo. Bí Ọlọ́run ṣe ń mú ìlérí àti májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀ ní gbogbo ọ̀nà, ìjọ yẹn pé gbogbo ibikíbi tẹ́sẹ̀ rẹ bá tẹ̀, ó ń gbà fún ọ nígbà gbogbo. Gbogbo tó bá dáwọ́lé, gbogbo ẹ̀ ní yọrí sí rere. Àní gbogbo ògo tí ó ti sọnù nínú ìran yín, gbogbo àpáta lọ́lọ́run á dá padà fún ọ yẹn. Gbọ́ mi, o gbọ́dọ̀ jẹ́ oníwà rere pẹ̀lú. Ètò pé tó bá jẹ́ oníwà rere, Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń kọ sí èmi àti ẹ, kì í ṣètè pé o, ṣùgbọ́n ìwọ tó bá wá rí bí èpè, ọwọ́ rẹ ló kù sí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kọ́ mọ̀ ni pé tant pis, ça là, c'est pas èpè. Ìwọ ni kò kíyèsí ìgbé ayé rẹ. Ohun tọ́lọ́ ń sọ fẹ́mi àti ẹni wípé kí ni, láì kíyèsí ara wà tún padà bọ́ sọ́wọ́ páńpẹ́ Sátánì àtijọba òkùnkùn. So kọ́ má bàa bọ́ sọ́wọ́ páńpẹ́ Sátánì àtijọba òkùnkùn, kọ́ má bàa tún di ẹni tí ó tún di èrò ẹ̀yìn padà. Òun ló fà tọ́lọ̀ fi ń kọ́ sí èmi àti ẹni pé kí ni, ká jẹ́ oníwà rere. Nípa ìwà rere lèmi àti ẹ láti lè mọ lékè sáà lójoojúmọ́. Nípa ìwà rere lèmi àti ẹ láti lè mọ jẹ́ aṣẹ́gun tó da aṣẹ́gun lọ ní ojoojúmọ́. Nípa yíyàgò fún ìwà búburú, ìwà ibi, ìwà jákujàku lèmi àti ẹ láti lè mọ di ẹni tó ṣe kí ni o, tí àwọn ẹni ibi tí wọ́n mọ lé, tí wọ́n mọ kóra wọn jọ pọ̀, tí wọ́n mọ dáná ibi, ṣùgbọ́n tí kò ní ṣe nǹkan kan lára rẹ̀. Wọ́n tó ṣẹlẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ lọ́run tó bá dọ̀la àmọ́ tẹnu mọ́. Kí ni tó ṣẹlẹ̀ sí Hámánì nígbà tí Ẹ́sítérì tó sọ wípé ìtòhùn fẹ́ ni látọ̀dọ̀ ọba? Tí Hámánì ọba jẹ́ oníwà búburú ni, nígbà tí Ẹ́sítérì sọ ohun tí ń fẹ́ fún ọba, kò sí nǹkan tó yẹ kó dà, kò sí nǹkan tó yẹ kó ṣe Hámánì. Ó yẹ kí Hámánì kí ayọ̀ rẹ̀ kó lè kún, kó lè kí ọba lẹ́yìn wípé ọba, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ò gbọ́dọ̀ mọ̀ ṣe tó fẹ́ fún ni. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, nǹkan míì ló ṣẹlẹ̀ sí Hámánì, nítorí pé kí ni, ó jẹ́ oníwà búburú. Pẹ̀lú ògo ti sọ́lọ̀ tó bá dọ̀la nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, á lọ tẹ̀síwájú. Kí ló ń tó ṣẹlẹ̀ sí Hámánì nígbà tí Ẹ́sítérì sọ ohun tí ó béèrè fún lọ́wọ́ ọba, tó sọ tó fẹ́ látọ̀dọ̀ ọba, tó sọ fún ọba tán, kí ni tó ṣẹlẹ̀ sí Hámánì? Gbogbo wa la ti mọ ìtàn yẹn, ṣùgbọ́n jẹ́ ká dọ̀la ká lọ tọ̀ ká wá padà sórí rẹ̀. So kó lè bá mọ̀ wípé ìwà búburú kì í ṣe nǹkan tó dáa fún ọ láti máa gbé. Ìwà búburú kì í ṣe nǹkan tó dáa fún mi láti ní níkàáwọ́ mi. Ìdí ni tọ́lọ̀ fi ń tẹnumọ́ fún mi, tọ́lọ̀ fi ń tẹnumọ́ fún ọ wípé má sì jẹ́ oníwà búburú, ṣùgbọ́n jẹ́ oníwà rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títóbi àtagbára lórí ayé mi. Ìjẹ́ pé wọ́n tó sí mi níyè láti lè mọ̀ wípé kò dára sẹ́ láti jẹ́ oníwà búburú, ṣùgbọ́n ó dára láti jẹ́ oníwà rere. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayé rẹ, mo dá gbogbo ìyìn àtògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi àní mọ́ bẹ̀rù, mo gbórúkọ rẹ ga o, ó fún ìfẹ́ láti ọ̀fẹ́ mi. Ìjẹ́ pé wọ́n tún sí mi níyè láti rí àrídájú wípé kí ni, kì í ṣe nǹkan tó dára àì láti jẹ́ oníwà búburú, kì í ṣe nǹkan tó tiẹ̀ dára pàápàá bó ṣe wù kó kiri mọ́tò láti jẹ́ oníwà búburú, ṣùgbọ́n ohun tó dára láti jẹ́ oníwà rere. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé, mo gbórúkọ rẹ ga o. Atóbijù, mo gbórúkọ rẹ ga. Èmi àdé mọ́ bẹ̀rù, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, nítorí pé oore ńlá ní èyí, ìfẹ́ ńlá ní èyí, èyí tí wọ́n fi tó fi ìdí múlẹ̀ àní àìdára ìwà búburú ni tó fi múlẹ̀ fún mi láti jẹ́ kí èmi kò lè ṣí, láti lè mọ bó ló ṣe ṣe pàtàkì tó láti yẹra fún gbogbo tí ṣe ìwà búburú, ìwà dára. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ. Àìmọ̀ ìbá gbọ́ pàdé. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo dú ọpẹ́ yẹn dáadáa. Àwọn kan bẹ, wọ́n sì wà nínú ìwà búburú yẹn nítorí pé kí ni, wọn ò mà àṣírí tọ́, àwọn wọn ò mà àṣírí kí ni tí ń bẹ nínú ìwà búburú. Tẹ́ pé ìtí wọ́n gbọ́ yìí, tí wọ́n náà bá lè, tí wọ́n táwọn náà bá rí gbọ́ ni, púpọ̀ náà àwọn tí wọ́n ní ìwà búburú yẹn, wọn ò bá kúrò nínú ìwà búburú, ṣùgbọ́n wọn ò rí gbọ́. Ṣùgbọ́n ìwọ àti èmi tọ́lọ̀ wá fún lórí ọ̀fẹ́ láti lè rí gbọ́, a gbọ́dọ̀ mọ rírì oore Ọlọ́run. So mò ń sọ lè fún tó pé mo fẹ́ kó fi ìtara dúpẹ́ lórí ọ̀rọ̀ tí ó ti gbọ́ yìí, lórí àwọn àṣírí tó bẹ nínú ìwà búburú àti ìwà rere, lórí àwọn àǹfààní àti ewu tó wà nínú ìwà búburú àti ìwà rere. So mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gidi gan, nítorí pé kí ni, àwọn kan ni wọ́n ń sunkún àti mọ̀. Tí wọ́n bá mọ̀ ni tipẹ́tipẹ́, wọn bá ti jáwọ́ nínú ìwà búburú, wọn bá ti mọ gbilẹ̀ sí nínú ìwà rere. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, nítorí pé o ò jẹ́ kí àṣírí ọ̀rọ̀ rẹ kó pamọ́ fún mi. Ojoojúmọ́ ò ń ṣí mi níyè láti má jẹ́ kí Sátánì kó lè jẹ mí lérè, láti má lè ṣèjọba ọ̀run. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga o, Mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé o ṣé. Èmi mọ̀ lóore o fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó fi sí mi níyè láti lè mọ ìfẹ́ rẹ̀, àyè fún àṣírí ìjìnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ àti tó àdúgbò rẹ̀, èyí tó fi hàn mí nígbà gbogbo, láti má jẹ́ kí Sátánì kó lè jẹ mí lèrè, láti má jẹ́ kí èmi kí lè sọ ìjọba ọ̀run run. Bàbá, mo gbórúkọ rẹ̀ ga, mo sọ wípé o ṣé o. Ayérayé, mo gbórúkọ rẹ̀ ga, mo sọ wípé o ṣé. Ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ìfẹ́ tó ga lélẹ́yìí, àánú tó ga lélẹ́yìí, oore ọ̀fẹ́ tó ga lélẹ́yìí, èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ lójoojúmọ́ láti mọ kọ́ mi, àyè láti mọ tọ́ mi, láti mọ sí mi níyè sóhun tó tọ́ àti ohun tí ó tọ́, àyè láti lè mọ irú ìgbésẹ̀ tó yẹ kí n gbà tó yẹ kí n ṣe, láti mọ lè bọ́ sọ́wọ́ pápẹ́ Sátánì àjọbọ̀ òkùnkùn, láti mọ kí Sátánì kó mú mi kùnà jọba ọ̀run. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ atóbi ṣùgbọ́n. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo dúpẹ́ yẹn dáradára, nítorí wípé kí ni àánú àti oore ọ̀fẹ́ tí ọ̀lẹ́gbẹ́ lélẹ́yìí. Gbọ́ mi, tí a bá ní kó sanwó èyí àṣírí wọ̀nyí, ò lè san, nítorí wípé kí ni ó ti ga jù. Àṣírí tí Sátánì ò fẹ́ kí o mọ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run fi títóbi rẹ̀ hàn láti jẹ́ pé òun ju Sátánì lọ ló fi ń tú àṣírí yìí fún ọ lọ́fẹ̀ẹ́ lófo. Àwọn kan bẹni tí wọ́n gbé sáré káàkiri tí wọ́n sọ wípé kí ni àwọn sáfẹ́ mọ̀. Ẹ ti gbàgbé ni ọkùnrin kan tó lọ bá Jésù Kristi, á pè ní ọlọ́rọ̀. Ó ní, kí ni mo lè ṣe tẹ́bi jogún ìjọba Ọlọ́run? Àtowó tó ní, ó sì ṣe kí ni, ó fẹ́ fi wá, ó fẹ́ fi ra ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n èmi àti ẹ, lọ́fẹ̀ẹ́ lófò lọ́lọ́run fi àṣírí àti déjọba Ọlọ́run hàn wá. Tó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ fún ìfẹ́ ńlá tí mo rí gbà lọ́dọ̀ rẹ̀. Mo dúpẹ́ fún àánú ńlá rẹ̀ tí mo fi ń bẹ́ mi, tó fi ń bá mi ṣe lójoojúmọ́. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ èyí tó fi ṣe tèmi nígbà gbogbo, láti lè mọ àṣírí òkùnkùn, láti lè mọ ibi tí, láti lè mọ òtítọ́ àti òdodo, àti láti lè mọ jẹ́ ní ìmọ́lẹ̀ ní gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé ó fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, àní fún àánú láti òfin bá mi ṣe, fún oore ọ̀fẹ́ láyé tó fi bá mi ṣe, àyè láti lè mọ àṣírí ìjìnlẹ̀, láti lè mọ àṣírí òtítọ́ àti òdodo, àyè láti lè mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, pàápàá jùlọ àyè láti lè mọ jẹ́ ìmọ́lẹ̀, láti mọ lè jẹ́ òkùnkùn nígbà kọ̀ọ̀kan, nígbà wo, ní ọjọ́ gbogbo, nínú àti nínú gbogbo tí wọ́n máa ṣe, láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Bàbá, mo gbórúkọ rẹ ga o, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ìfẹ́ láyé léyìí, àánú láyé léyìí, ìyọ́nú láyé léyìí, oore ọ̀fẹ́ láyé léyìí, èyí tí wọ́n fi àṣírí ńlá ìwọ̀n yìí hàn mí, àyè láti lè mọ òtítọ́ àti òdodo àti ohun tó tọ́ àti ohun tó yẹ, láti má lè jẹ́ òkùnkùn, ṣùgbọ́n láti lè jẹ́ ìmọ́lẹ̀ nígbà gbogbo gbogbo ọjọ́ ayé mi, pàápàá jùlọ láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọlọ́run ayérayé. Mo gbórúkọ rẹ ga Bàbá, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Mo gbórúkọ rẹ ga, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé sẹ̀, àti pé ìfẹ́ rẹ sí mi ti pọ̀ jù, àánú rẹ lórí ayé mi ti papọ̀ jù, oore rẹ sí mi ó ti papọ̀ jù sẹ̀, ìyọ́nú rẹ sí mi ó ti papọ̀ jù, àwa mọ́rìndì ni. Olúwa o ṣé, ológo jùlọ o ṣé fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, àní pé kébì kí wọ́n bá ṣe pàdánù ìjọba Ọlọ́run tó fi fi àṣírí ọ̀yìn wa, mo sọ wípé o ṣé. Àní fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, àní kébì wọ́n bá ṣe jẹ ẹrú ayé àti sẹ́yìn ìjọba òkùnkùn mọ́, àní kébì ló di òmìnira pátápátá láti mọ ṣẹ́gun, láti mọ borí gbà gbogbo. Ògo ní forúkọ rẹ títí ayé lè mí ọmọ yìí mọ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún. Fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Bàbá, bá mi fi àánú àti oore ọ̀fẹ́ bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ pátápátá nínú rẹ. Àtóbi jù, ológo jùlọ, àánú oore ọ̀fẹ́ rẹ, ìyọ́nú ẹ̀ ni mo béèrè fún Bàbá, ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ rẹ Bàbá, yà fi bá mi ṣe, dárí gbogbo orúkọ Jésù àti àṣírí mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún, àtóbi jù, ní orúkọ Jésù Kristi, dárí gbogbo àṣírí mi jì mí. Ó yá, sọ mi di mímọ́ nínú rẹ, sọ mi di mímọ́ nípa agbára rẹ, sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ rẹ, sọ mi di mímọ́ nípa títóbi rẹ. Ẹlẹ́dàá o, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún sẹ́, ní orúkọ Jésù Kristi. Bàbá, àdì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí. Ó yá, sọ mi di mímọ́, ó yá, Sọ mi di mímọ́ sẹ́, ó yá sọ mi di mímọ́. Ìjọ pé èyí ni ayé mi nílò, bàbá, sọ mi di mímọ́. Síkà lọ wò mí látòrí tèmi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ àti ìṣe ọlọ́kàn àti Jésù àti ẹ̀mí mímọ́, gbogbo tí a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́. Kí gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn lára mi, ibikíbi tó bá kù sí, kó bàjẹ́ pátápátá, kó sì kó fi iná àtàrà gbé jáde kúrò lára mi. Ọ̀yá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre níwájú ènìyàn gbogbo, níbi gbogbo àti níbikíbi ó kò kí n lè jẹ́ láyé. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ọlọ́run ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, àìní ìṣe ẹlọ́kàn àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́, kí ni ohun tí a kọ́ nípa mi níbi ní búburú ní àdára? Gbogbo kò yóò kó ta ni kọ́ nípa mi níbi ní búburú ní àdára, níbikíbi yóò kó ta ti kọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Nítorí ọ̀rọ̀ rẹ tí mo gbé láti gbogbo orúkọ rẹ lọ. Òó bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi pa gbogbo rẹ̀. Ètò ìpínwó ẹ̀sà sọ pé àní ẹ ké pè mí, ó sì dá àní èmi ké pẹ̀lú rẹ. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ohun tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, ó yá fi pa àwọn rẹ bàbá ta nípa àánú àti ó yá fi pa àwọn rẹ. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún o. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ní ìṣẹ́ lọ́kàn àti Jésù àti ẹ̀mí mímọ́, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Gbogbo tó lè jẹ́ àmì àti àpá àti gbogbo tí ṣẹ́dá ṣe òkùnkùn lára mi, ó yá kí gbogbo ọkọ̀ bàjẹ́ pátápátá. Iná àti àrà rẹ̀ tó dàpọ̀ mọ́, ó yá fi gbé wọn jáde kó láyé mi, kó gbiná dànù sí ẹ. Ọ̀ àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣe iṣẹ́ àti iṣẹ́ àmì àti apá àti òkùnkùn ọ̀tá lára mi, Olúwa kó bàjẹ́ pátápátá, àyà kí ó sì dànù kó lára mi. Ayé mi kò di mímọ́, àní kó bẹ̀rẹ̀ sí fún ògo tuntun. Ayérayé bá bọ́ bẹ̀ mí mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ojú àti ìyọ́nú rẹ̀ ṣe, àìní ìṣẹ̀lẹ̀ ọkàn àti Jésù àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá fi dá mi láre níwájú ẹnikẹ́ni ó kò wò yẹ, ó yá fi dá mi láre níbikíbi ó kò wò kí n lè tẹ̀ láyé. Ó bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre. Bàbá, nípa àánú àti oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ìjọba pàṣẹ ti fi jẹ́ múlẹ̀ wípé kí ni àní Jésù wá sáyé, ó kó sì jẹ́ ọ̀tá sí rẹ̀ sílẹ̀ láti pa gbogbo tí ń ṣiṣẹ́ ìṣòro ni. Olúwa, ẹ̀jẹ̀ Jésù láti fi ra gbogbo ayé padà. Ó yá, ẹ̀jẹ̀ Jésù ló ta sọ pé lẹ́yìn rẹ̀ kò sí ètùtù mìíràn mọ́ ni, ó yá fi dá mi láre níwájú ènìyàn gbogbo, àníbi gbogbo, ànínú gbogbo ọ̀nà, nínú gbogbo àjọ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì yẹn ni mo béèrè fún sẹ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òròfẹ́ rẹ̀, ó yá fi wẹ̀ mímọ́, àní sọ́bídà ní mímọ́ pátá, ó yá fi wẹ̀ mímọ́ kó sọ́bí ti mímọ́ pátá. Gbogbo tí sọ́tà kẹ́kọ̀ọ́ tó gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Ó yá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi pa gbogbo tí sí gbogbo tá a ti kọ́ nípa mi níbi ní gbogbo ní dára rẹ níbi kíbi ó kó wù kó ṣe. Ẹ̀jẹ̀ Jésù tó kẹ́ fi dá mi láre nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi nira fún mi nígbà kọ̀ọ̀kan láti máa gbé ìgbé ayé rere, èyí tí kò fi nira fún mi nígbà kọ̀ọ̀kan ní ìṣẹ́jú kan, bó ti wù kó kéré tó, èyí tí kò fi ní nira fún mi rárá tó láti máa gbé ìgbé ayé rere ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, Ọlọ́run rere, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí, èyí tí kò fi nira fún mi bó ti wù kó kéré mọ́tò àyè láti máa gbé ìgbé ayé rere, èyí tí kò fi nira fún mi nígbà kọ̀ọ̀kan, èyí tí kò fi nira fún mi rárá tọ̀, àní ní orúkọ Jésù Kristi, ẹ̀ láti máa gbé ìgbé ayé rere. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbé wọ̀ mí sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún agbé wọ̀ mí, àní tí kò fi nira fún mi nígbà kọ̀ọ̀kan, àìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi lè máa gbé ìgbé ayé rere ni. Olúwa, kún mi fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún sẹ́, agbé wọ̀ mí, èyí tí kò fi nira fún mi nígbà gbogbo, èyí tí kò fi nira fún mi ní ọjọ́ kọ̀ọ̀kan, èyí tí kò fi nira fún mi rárá bó ti wù kó kéré mọ́ tó láti máa gbé ìgbé ayé rere nígbà ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, pẹ̀lú ayọ̀ àti dídùn àti aráyá lèmi ò fi lè máa gbé ìgbé ayé rere, ìtí ọmọ mu kí àwọn ọkàn àwọn mìíràn náà kọ́ mọ fara wọn jì fún Ọlọ́run alààyè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, ayọ̀ àti dídùn àtàrà lèmi ò fi lè máa gbé ìgbé ayé rere, èyí tí yóò mú kí àwọn mìíràn náà káwọn náà kí wọ́n lè mọ fara wọn jìn fún Ọlọ́run alààyè láti kó nínú ìwà búburú, tí wọ́n sì máa gbé ìgbé ayé rere pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ológo tó di ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè máa gbé ìgbé ayé rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní lábẹ́ bó ti wù kó rí, ní gbogbo ọ̀nà mi, èyí tí yóò mú kí àwọn mìíràn náà àní kí wọ́n lè mọ fara wọn jì fún Ọlọ́run rẹ̀ láti máa gbé ìgbé ayé rere, èyí tí ẹgbẹ́ ògùn àti òsì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní láti lè máa gbé ìgbé ayé rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, èyí tí mo fi máa gbégbé ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìrìnàjò pátá àti nínú gbogbo pátá tí mo máa ṣe, tó bẹ́ẹ̀ débi wípé àní àmọ́ àwọn ènìyàn pẹ̀lú àwọn ló lè mọ fara wọn jìn àní fún Ọlọ́run alààyè láti máa gbé ìgbé ayé rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa pọ̀ sí ní ojoojúmọ́ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí rẹ̀ láti máa gbé ìgbé ayé rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi tí mo bá wà. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa pọ̀ ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ̀ láti lè máa gbé ìgbé ayé rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi yóò kó òkè lè dé láyé. Ọwọ́ méjèèjì rẹ sókè, kó gbàdúrà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé ayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èké mi ó lè mọ̀ pọ̀ sí ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ìdarí àní láti lè mọ gbé ìgbé ayé rere, àní láti mọ gbé ìgbé ayé rere, ìgbé ayé àlàáfíà, ìgbé ayé òtítọ́, ìgbé ayé òdodo. Ó èyí tó fún ògo àti fún ọ̀rọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbikíbi yòówù kó òkè lè dé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Òó, ní gbogbo ìgbà, ní gbogbo òde, ní gbogbo ìṣòro yá kémi kí mo pọ̀ ní ọgbọ́n, kí mo pọ̀ ní ìmọ̀, àní kí mo pọ̀ ní òye àti ìmísí àti agbára rẹ̀ sẹ́, àní láti mo gbé ìgbé ayé rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi ó kìrà, àní láti mo gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé rere, ìgbé ayé àlàáfíà, ìgbé nígbà gbogbo níbikíbi ó kìrà. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀ sẹ́. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, kó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní fìgbà kan sú mi, tí kò fi nígbà kan rẹ̀ mí, láti máa gbé ìgbé ayé rere, ìgbé ayé mímọ́, ìgbé ayé tó fògbà àti fún Ọlọ́run alààyè. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní fìgbà kan sú mi, rẹ̀ mí, láti máa gbé ìgbé ayé rere, ìgbé ayé mímọ́, ìgbé ayé àlàáfíà ní gbogbo ọjọ́ ayé mi, àní níbikíbi yòówù kó wù kí n lè jẹ́ ayé pẹ̀lú gbogbo ènìyàn, níbikíbi yòówù kó wù kí n lè jẹ́ ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Ológo tó di ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí kò fi ní fìgbà kan sú mi, èyí tí kò fi ní fìgbà kan rẹ̀ mí, àyè tí kò fi ní fìgbà kan sú mi, èyí tí kò fi ní fìgbà kan rẹ̀ mí, láti máa gbé ìgbé ayé mímọ́, láti máa gbé ìgbé ayé rere, àyè láti máa gbé ìgbé ayé àlàáfíà, ìgbé tó kótó àti òdodo rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, pẹ̀lú ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀ sẹ́. Ó yá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀ ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ìwà rere mi yóò mọ tayọ ju ti gbogbo ènìyàn lọ. Ìwà rere mi yóò mọ pọ̀ sí, yóò sì mọ dà sí ní ojoojúmọ́. Olúwa, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀dá àwọn wòlíì Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Ayérayé o, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí. Èmi ìbẹ̀rẹ̀ àti òpin, alágbára lórí gbogbo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ìwà rere mi yóò mọ pọ̀ sí, yóò sì mọ ga sí, yóò sì mọ gbòòrò sí nígbà gbogbo, níbikíbi yóò kó òkè ní dánú gbogbo tí mo máa ṣe. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí ṣe, èyí tí ó mú kí ìwà rere mi, àìní ìwà òtítọ́ àti òdodo mi, àní kó mọ fìdí múlẹ̀, kó sì mọ gbòòrò, kó sì mọ lágbára sí nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, àní fún ènìyàn gbogbo ní gbogbo ọ̀nà mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lójijì. Èyí tí ó mú kí ìwà rere mi, àní kó mọ tayọ, kó mọ gbilẹ̀, kó mọ gbòòrò, kó sì mọ lékè sáà sí ní ojoojúmọ́, àní nígbà gbogbo, níjọ́ gbogbo, níbi níwájú ènìyàn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ̀ borí nígbà gbogbo, èyí tí fi máa jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nígbà gbogbo níwájú àwọn ẹni bí àwọn ènìyàn búburú, àwọn ìka ènìyàn, èyí tí fi di àpáta ìdìgbò nínú rẹ, èyí tí a kì í tí náà jó ní ọ̀nà nínú rẹ, èyí tí a kì í robi, tí a kì í tí a kì í gbógun, tí a kì í nílára, èyí tí a kì í kórajọpọ̀ níbi nítorí rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtóbi jùlọ, àyè kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ, àyè agbára tó jẹ́ agbára nínú rẹ, èyí tí mo fi lè mọ kọlù, tí mo fi lè mọ lọ́rùn, tí fi mọ ọrùn gbogbo tí ṣẹ́gun tí àkọ́tà àrùn pápátá ní gbogbo lọ́jọ́ gbogbo ojú ayé mi, èyí tí òkòkò fi lé pàtàkì lórí ayé mi, èyí tí mo fi di iná àrá àti àpáta dìgbò nínú rẹ, èyí tí a kì í robi, tí a kì í tí a kì í gbógun, tí a kì í rẹ, tí a kì í náírà, tí a kì í dé lọ́nà. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àtòbí, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti òkè wá ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti òkè wá ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ, èyí tí mo fi jẹ́ àpáta ìdìgbòlù àti iná àjòrò nínú rẹ, èyí tí irun gbogbo tí ń jẹ́ ègún ìpàtí máyọ̀ àti ọ̀tá àti gbogbo agbára ọ̀run, èyí tí a kì í tí a kì í gbógun, tí a kì í nára, tí a kì í lọ́nu, èyí tí mo fi mọ jẹ́ aṣọ tó dáṣọ gbọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú àìní nínú rẹ, gbogbo àìníbi nínú rẹ, ní gbogbo rẹ, ní gbogbo ọjọ́ ìlú. Kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó tó gbáre tí sì ń gbáre nígbà gbogbo lọ́jọ́ gbogbo, èyí tí ń kóore jọ, èyí tí ń kó láti mọ kóore ayọ̀, èyí tí láti mọ kóore ayọ̀ tó lógo, tó ga jùlọ, tó tóbi jùlọ, tẹ́lẹ̀gbẹ́ tí ò lóde wọn, tó bẹ́ẹ̀ tí kò sẹ́yìn láti gbà, débi wípé àmọye gbà àwọn ènìyàn lọ́nà gba ènìyàn, wọ́n sì mọ jàǹfààní nínú rẹ̀, tẹ́ pé nípa ya àwọn ènìyàn yẹn gangan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n tún mọ jàǹfààní rẹ̀, tí ayé rẹ̀ kọ̀ọ̀kan sì mọ kún fún ìgbàlà àti ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Èmi àní ẹ̀mọ́ ṣùgbọ́n iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tó tó gbàre, èyí tó tó kóre, èyí tí kóore ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo láìsí màtínàṣà rẹ̀, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àyè kò sí láti gbà, èyí tí kóore ayọ̀, èyí tó kún fún ògo, ọlá, ẹwà, wúrà, fàdákà, oore ayọ̀ gbogbo tó lógo tó tayọ jùlọ láti òkè láti orí tẹ̀mí mọ́ wá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, agbára sí ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, èyí tí kóore ayọ̀ àyè débi wípé àní àmọ́ iye gba ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ̀ kún fún ìgbàlà rẹ̀, yóò sì mọ̀ kún fún ògo àti ìlógo rẹ̀. Ń pàṣẹ ayé títí wọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tún mọ̀ rí ìgbàlà rẹ̀, Èyí tí ayé tí wọ́n sì mọ kún fún ògo àti ìlógo rẹ̀, àní ogun àti ègbò yóò sì mọ dókòwò ayé àwọn ènìyàn. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtagbára láti mọ kó rẹ̀ ayọ̀, àní láti mọ gba rere, láti mọ kó rere jọ, láti mọ tayọ nígbà láti mọ ṣe rere láì mú ní àkàndá ni. Bàbá, iná ẹ̀mí àtagbára mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtagbára mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ọjọ́ òní, ọ̀yá gbogbo orí ayé mi àti ìwọ ọ̀sẹ̀ yìí, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ìwọ ọjọ́ òní, ìwọ ọ̀sẹ̀ yìí, ìwọ oṣù yìí, àní gbogbo tí ń ṣe eré ayé mi àti ẹ̀tọ́ mi láì kó ẹyọ kan, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àṣẹ ni o, nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe nínú Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ọjọ́ òní àti ìwọ ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí àti ìwọ oṣù yìí, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti ìgbéga àti àṣeyọrí mi gbogbo, ó yá kó wọn lé mi lọ́wọ́. Àní àṣẹ ni o, nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe àti kọ́ nípa tèmi wípé kébìkébì kí n pàṣẹ, àní tó gbogbo tí Ọlọ́run dá ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ó mọ pa ní àṣẹ o, ìwọ ọjọ́ òní, nítorí pé iṣẹ́ ọwọ́ náà ló ṣe. Àní mo pa láṣẹ ìwọ ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀, nítorí pé ìwọ iṣẹ́ ọwọ́ náà ló ṣe. Mo pa láṣẹ ìwọ oṣù tá a wà nínú rẹ̀, nítorí pé iṣẹ́ ọwọ́ náà ló ṣe. Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi kékeré pàṣẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti ìgbéga àti àṣeyọrí mi gbogbo, ó yá ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Àṣẹ ní orúkọ Jésù Kristi. Ó yá ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àṣẹ ni mo pa ní orúkọ Jésù Kristi. Ó yá ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé gbogbo tí ń ṣe ire, ayọ̀ àti ìgbéga mi gbogbo mi, ó yá ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá Éfrátà, ìwọ ọ̀run ògo, ìwọ ọ̀run gbéga, ìwọ ọ̀run bùkún mi gbogbo àti ilẹ̀kùn oore gbogbo mi, ọ̀yá ṣí fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Éfrátà, ìwọ ọ̀run ògo, ìwọ ọ̀run gbéga, ìwọ ọ̀run ṣe rere mi, ìwọ ọ̀run bùkún mi àti gbogbo tí ń ṣe ilẹ̀kùn àṣírí àti gbéga àti bùkún mi, ọ̀yá ṣí ní orúkọ ti Jésù Kristi, ọ̀yá ṣí ní orúkọ Jésù Kristi, àní ó ṣí ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí, kí n bẹ̀rẹ̀ sí gbà ní báyìí, ọ̀yá ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí gbà ní báyìí, ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí gbà ní báyìí. Àní gbogbo tí ń ṣe ire ọlá, ire ìgbéga, ire ìbùkún, ire ànító àìṣẹ́kù àní àkọsọ ohun rere, ire mọ́tò, ire ilé, àní ire gbogbo tí ń ṣe ohun oríṣi àwọn gbogbo, àní ire àtitayọ, ire ògo tó ga tó lóko tó tóbi jùlọ, àwọn ire kàǹkà pàǹkọ gbìn, èyí tí ó jọ̀gbọ́n, èyí tí ó rere, èyí tí ó mú ẹ̀rí rere kó gbilẹ̀, àní ẹ̀rí rere mi kó milẹ̀ débi wípé gbogbo ayé ó sì mọ̀ wípé Ọlọ́run Ọlọ́run jẹ́, pé òun ló sì ní ògo lẹ́yìn ọkùnrin Ọlọ́run mìíràn mọ́. Ọ̀yá ẹ̀rù kí n bẹ̀rẹ̀ sí gbà báyìí, mo kò jẹ́ kí n bẹ̀rẹ̀ sí gbà. Àní Éfrátà, ọ̀run ṣí ó, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí gba ire, àní ire tó tayọ gbogbo ire, ire tó lógo jùlọ, èyí tí ó mú kí gbogbo ayé kó mi pè lẹ́yìn Ọlọ́run, àní Ọlọ́run náà sì tún ní òun nìkan ló ní gbogbo ògo àti ìyìn sẹ́. Ó àní orúkọ Jésù Kristi, ìwọ ọ̀run ṣí lórúkọ Jésù, àní gbogbo ilẹ̀kùn rẹ̀ yá ṣí báyìí, láti àwọn ẹ̀kí bẹ̀rẹ̀ sí gbà ní lọ́tún lósì ní igun mẹ́rẹ̀ẹ̀rin yá kí bẹ̀rẹ̀ sí gbà ní. Àṣẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, àní mo sọ̀rọ̀ àṣẹ ni, mo yọ tuntun lójoojúmọ́, mo gbilẹ̀ sí ọ̀tun lójoojúmọ́, mo gbòòrò sí lójoojúmọ́. Láyé ò tún wọ̀kùn mọ́, o sì tún gbọ́dọ̀ wọ̀kùn mọ́ láyé àti láéláé. Láyé ò gbọ́dọ̀ wọ̀kùn mọ́, o sì nínú wọ̀kùn mọ́. Èṣẹ ní ọ̀kọ̀kọ̀, èṣẹ ní tá à ń gbé pamọ́ mọ́. Ògo ayé mi, ẹ̀yà mo yọ tuntun, mo gbilẹ̀ sí ní ọ̀tun, mo gbòòrò sí ní ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ògo ayé mi, ìwọ ni mo bá sọ̀rọ̀, àṣẹ ni mo ń pa o. Gbọ́ ìwọ ògo ayé mi, àní o ti kúrò lẹ́ni àgbépamọ́, o ti kúrò lẹ́ni kọ̀rọ̀, o ti gẹ́yìn, o ti kúrò lẹ́ni tá à ń dá, tá à ń gbé bò ní orúkọ Jésù Kristi. Ọ̀yá máa yọ tuntun lójoojúmọ́. Àní orúkọ Jésù, ọ̀yá máa yọ tuntun lójoojúmọ́. Ní orúkọ Jésù, ọ̀yá máa fọ̀ nínú ògo níbi gíga ní ọ̀tun lójoojúmọ́. Ọ̀yá máa gbòòrò sí lójoojúmọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Nítorí pé àní asán ti kọ́ nípa ti tèmi wípé àní ògo mi, ògo tí ò ṣe gbé pamọ́, tí ò ṣe fọwọ́ bò ní Ọlọ́run sẹ́sì tàbí tògótògó ní àmọ́ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ìwọ ògo ayé mi á mọ tàn kó sì mọ gbòòrò kó sì mọ yọ tuntun lójoojúmọ́. Àní èṣẹ ni gbé pamọ́, èṣẹ ni à ń gbé bò, èṣẹ ni kọ̀rọ̀. Ó ní orúkọ Jésù Kristi, àní agbára kankan ò ní àṣẹ lórí ayé rẹ mọ́. Àní ìgbìmọ̀ kankan ò ní àṣẹ lórí ayé rẹ mọ́ láti gbé ọ pamọ́, láti gbé ọ bò, àbí láti mọ sọ sínú àhámọ́. Ọ̀yá mọ tàn ní ọ̀tun lójoojúmọ́. Ọ̀yá mọ tàn fún mi níbi gíga, àní ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Ọ̀yá mọ gbòòrò kó sì mọ tàn fún mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo nípa agbára àti àṣẹ rẹ̀. Ìwọ ògo ayé mi, àṣẹ ni mo bá yá mọ tàn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, Láti Síónì wá, láti ibi mímọ́ wá, láti sọ mí di gbígbòòrò fún rere. Mo súre sínú ayé yín nítorí pé ayé yín ti bọ́ kúrò lọ́wọ́ ogun àti ègún, kò sí ìdíwọ́ àti ìnira kankan mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ibi gbogbo yòókù kẹ́ lè wà, àní ẹni yòókù kẹ́ lè ṣe, àní kò sí ogun àti ìdààmú àti ìnira fún yín mọ́, nítorí pé a ti fìdí rẹ̀ pé ogun jíjà ayé yín ó ti parí. Èmi náà wá súre sínú ayé yín. Ọ̀yá, ní orúkọ Jésù, ayé yín kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kó tún mọ gbòòrò sí fún rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ní báyìí, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi o, láti inú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni láti kọ́ sí ọ̀rọ̀ wọn sọ pé Ọlọ́run náà sì ní ọ̀rọ̀ náà, Ọlọ́run sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Mo rán àṣẹjáde gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹyìn fún láti bímọ láti Síónì wá. Ogun jíjà ayé yín ó parí ní Olúwa Ọlọ́run àwọn ogun wí. Àní ogun jíjà ayé ó parí ní àfìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Èyí tí sì ṣe ó yá, gbogbo tí ń ṣe ayé ayé yín, ọbẹ̀ sọ ayé yín, ó yá, mo súre ṣe, ọbẹ̀ sì gbé, ọbẹ̀ sì gbòòrò fún rere ju tàtẹ̀wá lọ, ọbẹ̀ sì tàn fún ògo tó àtẹ̀wá lọ. Ó yá, àyè bẹ̀rẹ̀ sí gbà yín fún rere ní ọ̀tún tàtẹ̀wá lọ. Èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, kò sí ìdíwọ́ àti ìdẹ̀rẹ̀ kankan fún yín mọ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mi di ògo tó ń tàn tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bò mọ́, láti sọ mi di àní aláṣeyọrí ayọ̀ ohun rere gbọ́ pátá, láti mọ mú gbogbo rere gbogbo wá sí wá sí mú ṣe, láti mọ mú gbilẹ̀ fún rere. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi, èyí tó rí pé àní ẹ ti bọ́ lọ́wọ́ ogun jíjà àti ègún gbogbo pátá, ìdíwọ́ ìjẹ̀rẹ̀ kan kò ṣe fún yín mọ́. Àní èmi náà wá tún súre sún ayé ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayé yín kó bẹ̀rẹ̀ sí kún fún ayọ̀, fún ògo àti ìyanu Ọlọ́run alààyè. Ó yá, àní mo ṣe báyà ṣe ní orúkọ Jésù, kàn mí lára, ẹ̀bẹ̀ jíṣẹ́ ayọ̀ mi fún mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Píparun ni àwọn ènìyàn búburú mọ́ parun. Sódómù àti Gòmórà, a pa wọ́n run nítorí ìwà búburú àti iṣẹ́ ibi búburú ọwọ́ wọn. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́ sọ wípé àníṣe èmi ò ní rògbò láyé, èmi ò ní rọ́nà gbégbá, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́ sí mi, ìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́ àbí bó lẹ ṣe jìnnà sí mi tó, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé àrùn Sódómù àti Gòmórà nítorí ìwà búburú wọn, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ìbínú àti iná àtàrà tó run Sódómù àti Gòmórà kó bẹ̀rẹ̀ sí run irun báyìí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu anínú afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìgbìmọ̀ bí àní ìgbìmọ̀ búburú láti mọ fogunjà mi, láti mọ dá mi dúró, láti sọ wípé èmi ò ní rógo lèmi ò ní rọ́nà gbégbá, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe owó ó ìjọba àti fìdí rẹ̀ múlẹ̀ wípé àrùn Sódómù àti Gòmórà àrùn nítorí gbogbo ìwà búburú àti iṣẹ́ ibi wọn gbogbo. Ọ̀yá, àtẹ̀yìn náà àti gbogbo agbára ayé, nítorí gbogbo ìwà búburú àti iṣẹ́ ibi yín lórí ìkórajọpọ̀ yín lórí ìbínú lórí ayé mi, ẹ̀dẹ̀ mi iná tó dàpọ̀ tó máa ya ọbẹ̀ ti rún ìbínú Ọlọ́run tó ṣubú sínú ọ̀rọ̀ ọ̀yá, ó ṣubú lórí ayé yín báyìí. Àìní ìbínú Ọlọ́run tó ṣubú sínú àti Gòmórà, ọ̀yá, ó ṣubú lórí ayé yín báyìí. Ọ̀yá, gẹ́gẹ́ bí Sódómù àti Gòmórà ti run dànù tí ò kú kankan, ọ̀yá, àní ayé tí náà run dànù tí gbogbo agbára láìkú nǹkan, àní ẹ̀yin àti gbogbo àti gbìmọ̀ àtijọba yín, ọ̀yá, ẹ run dànù pápátá láìkú síbi kankan. Àní ẹ wọ inú ìgbèkùn náà pápátá, àní ẹ wọ inú ìgbèkùn náà pápátá. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà sí ọ̀gbọ̀n. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún oore kàǹkà, oore rìbìtì, oore jọ̀rànjọ̀ràn tó tún ṣe láàyè mi ní ọjọ́ tòní àti èyí tó tún mọ̀ ṣe nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ fún oore kàǹkà, oore rìbìtì, oore jọ̀rọ̀jọ̀rọ̀ èyí tí wọ́n ṣe ní ayé mi, tí ò lákàwé, tí ò lẹ́gbẹ́, tí ò lójú wọn, èyí tí wọ́n sì ń tẹ̀síwájú láti mọ̀ ṣe tó tún mọ̀ ṣe títí ayé ànípẹ̀kun, nítorí pé ayé mi kò ní ojú kan náà, ayé mi ò tún wá bákan náà mọ́. Ó mo jẹ́ ẹni tí gbogbo ayé ọmọ tí wọ́n sì mọ gbéga, tí wọ́n sì mọ fògo àti ọlá fún àìnípasẹ̀ rẹ̀. Ní orúkọ rẹ̀, ògo ní fún orúkọ rẹ̀ Bàbá, ògo ní fún orúkọ rẹ̀ Ọmọ, nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, èmi ọmọ lékè sáà ni orílẹ̀ mi ọmọ jẹ́ mi kò ní wálẹ̀ mọ́. Mo gbé orúkọ rẹ̀ ga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún ìlérí àti májẹ̀mú rẹ̀ tí wọ́n mú wá sí ìmúṣẹ láyé mi, fún ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbéga láti mọ mú ìlérí àti májẹ̀mú wá sí ìmúṣẹ láyé mi. Mo júbà rẹ̀, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ̀ ga. O ṣé ìdí mo ṣe kẹ́ o Olúwa síwáyà tó yà bọ́tò jẹ́ agbára bó ṣe jẹ́ agbára rẹ̀, ilé mi mímọ́, agbára àti àṣà àti sóbi ẹ̀sìn wà lẹ́yìn wá tó sọ̀rọ̀ bó sọ kalẹ̀, jẹ́ kí gbogbo ògo yóò sì mọ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ àìtí ayé la ó sì mọ yìn ọ́ àìní sọ orúkọ rẹ̀ ga, ayé mọ̀ fògo forúkọ rẹ̀. O ṣé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ̀, kí lè Ká gbogbo ayé pátápátá ó lọ́la orúkọ rẹ̀, ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ̀. Èmi ni mo ṣe bẹ̀rù kí lérò ká gbogbo ayé pátápátá ó lọ́la orúkọ rẹ̀. Ìjìnlẹ̀ ìfẹ́, bàbá mi àtọlọ́run mi, àwímọ̀yẹ ń fún mi nírànwọ́. Ọlọ́run ní májẹ̀mú títọ́ kí lérò ká gbogbo ayé pé ìwọ nìkan lọ́lọ́run lọ́la orúkọ rẹ̀. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn wa. Àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn wa ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn wa ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn wa fún àṣeparí tó ń ṣe ní ayé wa ní ojoojúmọ́, ní òrèlóòrè, pàápàá jùlọ fún oṣù tí wọ́n ṣe ní oṣù ògo, oṣù ẹ̀rí rere, oṣù kórè ayọ̀ fún wa. A sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn wa. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, títí láwọn mọ̀ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó sọ̀rọ̀ wa ní rere. Láti àkókò lọ, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, láì yọ ẹnì kọ̀ọ̀kan sílẹ̀, ní àtàwọn tí wọ́n wà nígbà tí wọ́n ti ń gbọ́ wa, tí wọ́n wò wá, láti àkókò lọ, àgbẹ̀ títún ògo bọ́nú ògo. Ìgbé ayé rere ó jìrọ̀ fún wa láti máa gbé. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Àní tẹ̀ntànù ní ìkẹyìn, á jèrè ní ayé, á tún jèrè ní ọ̀run, á ṣe rere ní ayé, á tún ṣe rere ní ọ̀run. Àní ní ìkẹyìn, á gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere lórúkọ Jésù. Ẹnikẹ́ni tó ní pàtàkì láti kó wa lẹ́rú mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, nítorí pé oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, hallelujah.
Àmín, àmín, àmín,